Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Kuku Arewa. I welcome you to my channel. I don't want to waste too much of your time. So Mr. Shola Omo Eko is back again and is here to give us some juicy, juicy opinion. Let's listen to it together.
Tí oúnjẹ bá kúrò nínú ìṣẹ́, àbùṣebùṣe. Èyí ló mú iléeṣẹ́ Lake Holland International Limited ní ìlú Abẹ́òkúta ní Nàìjíríà àti Legacy Africana Market ní ìlú New York ní ìlú Amẹ́ríkà tí wọ́n pawọ́pọ̀ gbé oúnjẹ jáde, Legacy Foods. Legacy Foods, oríṣiríṣi oúnjẹ ní Legacy Foods ní. Wọ́n ní gàrí Ìjẹ̀bú, gàrí lẹ́bú, yellow gàrí, rice ọ̀fadà, èlùbọ́ iṣu, èlùbọ́ ẹ̀wà, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, èlùbọ́ funfun, sẹ̀mó, òróró, epo pupa, oyin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni ó wà ní iléeṣẹ́ yìí. Kò sí ohun tí ẹ wá dé ọ̀dọ̀ wọn tí ẹ kò rí. Shea butter ni, irú ni, ata gígún ni, ògùrọ̀ ni tàbí èròjà ọbẹ̀. Ẹ kàn sí wọn lónìí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà 09020225804 tàbí ti Amẹ́ríkà, Legacy Africana Market, lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 929 353 5385. Kódà tẹ́ bá ní àwọn ẹbí ní ìlú Nàìjíríà, ẹ lè sanwó fún wọn ní ìlú òyìnbó kí wọ́n gbóúnjẹ fún wọn ní Nàìjíríà. Bóyá ẹ dẹ̀ fẹ́ máa tún tà, wọ́n máa ṣe ti ọ̀dọ̀ yín fún yín. Ẹ kàn sí wọn lónìí. Legacy Foods, Legacy Foods, Legacy Foods.
In Nigeria, all of you now, una be ungrateful to Yoruba people.
Ló bá tán.
So all these wives wey we dey protect una, feed una, this is the way una go pay us back. So una just dey pretend all these whiles, but na some ignorant Yoruba una go dey pretend for. Me, I know this thing for long. I already dey say it, but my own people don't listen to me. It's good now as you, this tribe in Nigeria, show una color to Yoruba people. So we go know by ourselves now say we dey live with a devil for many years. We don't know. Ẹ wo audacity tẹ ní ẹ̀yin olórí burúkú ọmọ Yíbò yìí. Tí wọ́n bá sí báwọn ọmọ tiwa tó ń ṣe bí olórí burúkú, àwọn Bọ́lá Tinubu, àwọn Sanwó-Olú, kí ló fẹ́ fọ́tà fẹ́ fi dìbò fún yín in the first place? Ẹ wá fẹ́ take advantage yẹn nítorí pé a dìbò fún yín. Ẹ wá ní Lagos is no man's land nígbà tí wọ́n ṣe pè fún yín.
Ọmọ Èkó pàtàkì pàtàkì.
Ẹ wá take advantage yẹn sì nítorí pé a ti vote fún yín. Ṣé rí pé yìí people yìí, láti ìjọ tí Fúlàní tí accuse yín pé tẹ́ bá ti débì kan, ẹ máa ń fẹ́ dominate wọn bẹ̀ ni. Àwa Yorùbá à ń rò bíi pé false accusation ni Fúlàní make against yín. Ṣé nísìnyí, you this Igbo people now, una show the kind of human being you are as a evil. No be say we Yoruba don't know say una be evil. We know. We just like to accommodate, be doing stupidity. But our stupidity now, at the end of the day, you these people say to be nice now is a bad thing.
Apparently.
Yibo. So far you these people don tell us say to be nice is a bad thing. We go show our weakness, wickedness to you. We go show that we bad. As we have our good, now so we have our bad. And then we go show our wickedness to you, these people now. Yibo. Be prepared because it's a long movie wey una no fit watch finish.
So wọ́n fẹ́ la lẹ́mìn.
It's a long movie wey say na grandfather sef no fit watch finish.
Ló bá tán.
Ara pa bàtà apá jẹun etí.
Ẹ̀yin ọmọ náà lórí ilẹ̀ tiwa in Lagos State, our own land. Ogun wan kill all of una one by one. I'm asking, Ogun just wan kill all of una? Make una answer me now. And have the guts in our own land. For many years, we accommodate you, these people, feed you now, take care of una. So now, una dey claim our own land. Una have the guts for that long distance, all the way for Anambra or where una come from. Hey! Omo, una don get mind o. Ah! Ẹ̀yin ọmọ Yíbò, ẹ ti lọ́kàn gan o.
Abẹ́rẹ́ báyìí, ìkọjá àyè.
Ṣé rí pé fúnra ara yín náà ń sìn lẹ́ ń jà mọ́ pé ẹ̀yin gan fúnra ara yín ẹ wicked ju Fúlàní lọ. You now have a wickedness. Not be say we don't know. As for me, for example, I know. But our people so accommodative, we allow una make una enter us. Una come chop belleful. Una have the audacity. One dirty Yibo man even come and talk say, if una know say una no wan let them take una fatherland, why una dey sell una land for them?
Imagine.
Say we dey sell our land for them, and then we go dey go use that money go dey spray Wasiu Ayinde. Imagine the audacity. Say we sell our land for Igbo, and the money we take it to go and be spraying Wasiu Ayinde.
Ẹ kí ló kàn wọ́n bẹ̀?
Ṣé ayé ìyálàyà yín fẹ́ bàjẹ́ yẹn?
Nǹkan tó bá wo wa kọ́ la máa fowó wa ṣe ni.
Àmà tí ṣé rí tí ẹ sọ fún yín pé àwọn olórí burúkú là ń bá gbélé. Ṣé rí reason tí Yorùbá nation láti dúró? Ṣé rí reason sìn? Ṣé rí pé àwọn aláìmoore ẹ̀dá là ń bá gbélé? Ẹ wo Yíbò for that matter. Tá à ń fún lóúnjẹ, tá à ń bọ́, tá à ń feed wọn. They have the guts. They say they want to come and claim our own land. Ìgbà tí ọ̀rọ̀ tún máa bàjẹ́, Benin people still have the audacity be claiming Lagos. Imagine. The most worstest tribe in the planet is not only in Africa. Benin people, they be the worstest tribe in planet.
Benin kẹ̀?
I don't know why God still keep that land alive. I didn't know why God still keep that Benin City. He still exists. He's supposed to don clear off that land.
Benin kẹ̀? Benin kọ́ ló ń sọ pé Lagos.
From day one, dem be devil. Dem DNA, everything created by devil. Benin people, imagine. Ṣètọ́jú akátá bá wa léwọ́ ẹnu adìyẹ lọ ti ń gbọ́ kí Benin, imagine. Káwọn náà tún máa ní àyà. Kí wọ́n máa wá sọ pé Èkó tiwa, Èkó àdélé tiwa.
Àwọn làwọn ní.
Níbi tó forí ìyá mi àti bàbá tèmi sọlẹ̀ sí. Kí àwọn lórí burúkú àwọn ọmọ Yíbò ṣe rí ìgbésí ayé yín sìn Bọ́lá Tinubu àti Sanwó-Olú. MC ṣe rí ìgbésí ayé ẹ ti ọ́ bó ń sìn. Wọ́n ti di kọ́nàjọ́gbọ́n sí yín lọ́rùn sìn. Ẹ mọ́ tẹ́yẹ máa lé wọn. Wọ́n ní wọ́n MC yìí àti Kúnlé Pọ́lì, ẹ̀yin lẹ máa ń gbà wọn lórí burúkú àwọn ọmọ Yíbò, àwọn ọmọ Bìní yìí. Tẹ máa ń fún wọn ṣọ́ọ̀bù, tẹ máa ń fún wọn lẹ̀ pé kọ́ ibi ṣe business. Ṣe ti lójú ayé sìn, ebi dẹ̀ ń pa àwọn èèyàn yín. Ẹ̀yin ignore àwọn èèyàn yín. Àwọn ọmọ Yíbò á wá for long distance. Wọ́n á dé sẹ́kọ̀ọ́, wọ́n á dẹ̀ gbapò tí wọ́n á jókòó. Ẹ̀ máa accommodate wọn.
Wọ́n ti kọ́gbọ́n wọn báyìí.
Ṣètìrísìn under your nose lọ ti ń claim ilé bàbá tiwa láwọn ta fún láyè pé kán jókòó tó ń bèbè òǹgbẹ́ngbẹ́ àwọn ebi ń pa wọn, àfún wọn ló ń jẹ tán. Àwa ta tún fún wọn ló ń jẹ lọ́ní ká mórí wa káwọn ọbẹ̀ yìí. Ṣe ìrírí ayé yín? MC olórí burúkú ara ẹ̀ wò àti Bọ́lá Tinubu tá à ń pariwo fún yín látijọ́ yẹ́ ẹ̀ lẹ́sìn. Òun ni a fi ìbò a fi ọ̀rọ̀ bá tó ń pẹrẹ Gbádébọ̀ tí yẹn náà fẹ́ máa claim olórí burúkú kiri. Ṣé rí ìgbẹ̀yìn ẹ̀yìn tẹ lọ́ ń bá other tribe sùn?
Ìlú tí ò sí lọ, ó ti di dandan. Ọmọ àlè máa pọ̀. Ìtorí ẹ̀ ní púpọ̀ náà ẹ̀yin ọmọ àlè yìí lẹ́ẹ̀ ṣe fẹ́ jẹ́ kí Yorùbá Nation wáyé. Nítorí pé ẹ mọ̀ pé DNA máa wáyé, ẹ̀yin olórí burúkú, wọ́n máa ṣàyín, wọ́n máa ṣàyín jáde, gbogbo ẹ̀yin ọmọ àlè. Olórí burúkú ìwọ ẹ̀ sí yìí náà, ó tún sọ̀rọ̀, ó ní ẹjọ́ ẹ̀yin boys, ẹ fà àwọn ọmọ Yíbò yẹn lé ẹjọ́ sí ṣọ́ọ̀bù wọn, ò ní ṣoríire. Nǹkan táwa kọ̀ sí sí Lagos State náà kọ́ ló ń ṣẹlẹ̀ yìí ni. Ẹ́ Kúnlé Pọ́lì náà, wọ́n ní tọ́ ẹ máa ń wọlé sí Ìdúmọ̀tà nìyẹn. Ìwọ Kúnlé Pọ́lì yìí náà, ẹ fún wọn láyè, wọ́n á jókòó, wọ́n á gbàpótí, wọ́n á fẹ̀rẹ̀ gẹ̀dẹ̀, ẹ fún wọn láyè kọ́ máa tajà, ẹ fún wọn láyè kọ́ máa ṣe gbá. Wọ́n ní kò ṣẹ̀yìn wọ àti Kúnlé Pọ́lì àti MC. Nísìnyí tó ti di kọ̀rọ̀jọ́gbọ́n sí, báwo lẹ fẹ́ ṣe tẹ fẹ́ lé àwọn olórí burúkú yìí? Yíbò tí wọn ò lẹ́nu, tí wọn ò ní stay. Even God Biafra, àwọn tó ń claim sí, àwa tajọ́ ní voice rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Káyé fi lè recognize pé àwọn èèyàn kan wà tó ń jà fún Biafra. Tí ó bá sí pàwa náà ń pariwo Yorùbá Nation, ká ń gbọ́ pé wọ́n ti ń sọ̀rọ̀ Biafra níbì kan tẹ́lẹ̀. Àwa Yorùbá tá sọ̀rọ̀, tá pariwo sókè páwa náà fẹ́ freedom, à ń lọ afẹ́ dá dúró, òun ló jọ gbúrò Biafra wọn. Àwọn olórí burúkú ọmọ Yíbò tí wọ́n mórè yìí. Àwọn tó máa ń fẹ́ bí ọmọ wọn, àkọ́bí wọn, sibling, everybody ló máa fi ṣògo owó. Àwọn ilé ìwà ní gut. Yorùbá ń sọ̀rọ̀. When I said it before that if Yoruba people were speaking, you these people don't say nothing. Just keep your damn mouth shut. Ẹgbẹ́nu orí burúkú yìí dákẹ́.
Ah, Mr. Ṣọlá ti bínú tán.
If when Yoruba was speaking, you don't say, you don't have any say. When Yoruba give you life, give you everything. He's supposed to be worshiping us by now. If you call Yoruba your small God, we deserve it. You these people now have the audacity be claiming our land. Wo agun yàrá yàyè bàjẹ́. Wo Fúlàní gan tá làwọn wà ń pọ̀, wọ́n fẹ́ máa bragado, wọn ò tí ì tó bẹ́ẹ̀. À ń bọ́sibọ́sí, you Yibo have a mouth and the courage be claiming our own land in Lagos. Ogun go kill una. Wo hi. Before we say wan separate out of Nigeria, we no wan continue living with you these people again because una be evil. Yibo, una be, I dey tell una face to face. We just dey overlook every evil thing wey una dey do. All these whiles. And our kindness, you these people want to take it like stupid, stupidity. That is very bad to be kind. And they don't want to be kind with anybody, any tribe in Nigeria anymore. Everybody should go his way. As simple as that.
Oníkálukú gbalé bàbá àti ìyá ẹ̀ lọ.
But if you now want to be stubborn, una go watch the movie o. We dey easy dey tell una now, make una behave. Una dey cross the line o. Wo agun yàrá yà yín bàjẹ́. Wo dókítà tó máa ṣe operation yẹn fún yín, Ọlọ́run ọba ò tí ì dá. Wo ẹ̀yin ọmọ Yíbò, tá a bá mú ìyá yín, both Yíbò, Benin, if we catch you now, una go regret the day wey una come to this life. Mọ́tò tó máa gbé yín escape gan tẹ́ máa fi padà sọ lọ sí Anambra àbí ilẹ̀ Benin. Wo kí mọ́tò tó start, kó tó start, kó tó fi sí jíà gan, àgún yàrá yà yín pa mọ́nu mọ́tò. You no know say this place na Lagos. Hey, una dey try us. As we dey nice, na so we wicked.
Àwọn indigene ọmọ Èkó pàtàkì pàtàkì ló ń sọ̀rọ̀ báyìí, wàhálà wà o.
The movie, let's continue watch it. Mo see who go watch am to the end.
Àwọn ọmọ ìsàlẹ̀ Èkó ti bínú tán sáwọn ọmọ Ìgbò o.
Una get stay in anywhere in the first place. Yibo, I'm asking. So all these wise wey Fulani dey accuse una say una like to dominate, una like to be proud, eh? Go anywhere, look down people. So na so una be. But we Yoruba want to see in believing. We don't like false accusation.
But una don show the kind of person wey una be now. But let me tell una, una go wound. Yibo, ẹ ṣèṣe gan ni. Wo, if Fulani dey try to use una as a say any obstacle, una no be obstacle for we Yoruba at all. Even men are big azap, men are enter with Fulani, una no reach our to stand us. So kẹ yára yín brain. Mi dẹ̀ fẹ́ sọ fún yín, Èkó náà is a small thing to handle. For Lagos dey, we go treat una fuck up badly.
Èkó ló ń pè bí o.
Wọn bí yàrá yàrá rẹ̀. Tí omi wá fẹ́ sọ fẹ́ yẹn yan wa lẹ́gbàá ni níjẹ̀bú ni, tẹ́ bá rí ọmọ Yíbò kankan, ẹ̀gún bàjẹ́.
Ah ah.
Ẹ̀gún bàjẹ́. Nǹkan tó bá ní ẹ bàbá òun Yíbò, ẹ màmá òun ní Yorùbá, ẹ má wo ṣe fún un. Àwọn olórí burúkú bẹ́ẹ̀ lọ́lọ́ ń jórúkọ Yorùbá, lọ́lọ́ ń jórúkọ Bìíní. Àwọn ọmọ Bìíní wọn máa jórúkọ Yorùbá, wọn dẹ̀ ń sọmọ Yorùbá. Kéde kórè burúkú kẹ́ máa lọ, ẹ takú sí wa lọ́rùn, kí ló dé? Ẹ má wo, you these people go pay a big price. Wo, wọ́n á ṣì yín mọ̀. Fọ́ọ̀mù tá a máa fi gún ya yín látẹ̀yìn, á gún yín bàjẹ́. Wo mi ń sọ fún yín, tá a bá gún ya yín tán, ẹni tó máa ṣe operation yẹn fún yín, Ọlọ́run ọba gan ò tí ì dá. Ẹ lólórí burúkú làwọn èèyàn yín yẹn. Kí gbogbo èèyàn tún máa sọ̀rọ̀ kí Bìíní tá accommodate. We will feed, we clothe them. Have the audacity. Let me tell you many tribes in that country called Nigeria. The difference between Yoruba and every one of you. Yoruba will be really hardworking person. That's why we enjoy ourselves. We work so hard, and then that's where we catch our fun. We don't worship money. And then we don't dey careless, spend anyhow. Una dey hear me? Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ làwọn ọmọ Yorùbá. A máa ń ṣiṣẹ́ lásìkò tó yẹ ká ṣiṣẹ́, a dẹ̀ máa ń jẹ gbádùn lásìkò yẹ ká jẹ gbádùn. Àwọn ò ń ṣàwọn olórí burúkú àwọn ọmọ Yíbò tó ń fipá jí àwọn ìyá wọn. Nítorí 10 kọ́bọ̀ tó lè gbẹ̀mí yẹ, àwọn Yorùbá ò ń ṣe bẹ́ẹ̀. Àwọn hard working. So nísìsiyìí tẹ̀ wá ti mọ oore ńsìn, tẹ́tí ní we be stupid person. Pé to be nice is a crime. You better carry your load now before we start show you our wickedness. Start packing now before we start show you our wickedness. Because una don tell us say to be nice is a we be mugun. And then we go show you wetin mugun capable of doing. Wo ayé yálà yà yín máa bàjẹ́. Bẹ́ẹ̀ rápáláwọ̀ Èkó bí ní Yíbò, ẹ̀ rápáláwọ̀ Ìbàdàn, ẹ̀ rápáláwọ̀ Ọ̀yọ́, ẹ̀ rápáláwọ̀ Ìjẹ̀bú, ẹ̀ rápáláwọ̀ Kwara. Kí ló dé? Àwa la ṣépè fún yín ni.
Rápálá yìí náà ní nǹkan.
Ẹ joyè ọrùn ṣùlẹ̀ parọ́ kù sí.
Ó rápálá wọlé o.
Even gan gbogbo relationship tá máa ń ṣe pẹ̀lú yín gan, àwọn èèyàn wa wọn kọ́ máa successful rí. Bá fẹ́ obìnrin yín náà, irọ́ náà ni. Béèyàn dáwọ́lé nǹkan, ó máa dàrú at the end of the day ni. Bí yóò bá fẹ́ yíbò báyìí, at the end of the day, nothing come for nothing ni. And then I want to give this warning to all these P Square, these twins brother. Hey, Peter and Paul, men na behave o. Wo una own too dey do o. Wọ́n á fọ́gò lórí yàrá yà yín o, ẹ gbàgbé o. Lagos no be Anambra o. If you dey follow your brother wife dey do rubbish on social media, don't put your mouth for Yoruba issue here o. If you no be our stupid sister wey be Lola wey go marry your brother, na that one take a shit wey una dey misbehave in your family there, wey una dey talk to that lady anyhow. Èyí olórí burúkú ìbejì ọ̀ràn yìí. Say Peter and Okoye, this P Square twins brother, if you know say una don dey do rubbish tey tey, this time around, una go wound.
Suffering dey take both of you now. You useless people, they dey say Yibo with the money, Yibo with the money. Nobody will ever like money. In our own too much. Ah, Yibo own is too much. Because of money, and I don't recognize anybody. Even your mother, you don't recognize her. Your father, you don't recognize her. All because of name of money. That useless whether na whether wetin him name. Okoye or Paul, I mean wetin dem dey call her. He always come on social media, be accusing brother's wife. Say na he destroy him family, this, that, because he go marry Yoruba woman come to his family. Imagine that useless is thinking human being. And then the same woman, they say na he even support this their career when make them get to the stage where they dey today. This is the same Yoruba woman where they go marry, wey say na he dey cause problem for their family o. Na say na him brother even confess say na the same his wife push them career wey for reach this top level so. Say na him sponsor them, do everything. See how you these people be ungrateful. I see reason why Fulani don't want to give you these people chance, Yibo. Because they say anywhere when I go to like this, if I like to oppress, dominate. So all the accusation where you these people they accuse Fulani. So you now have the same mind, the same thinking too, like a Fulani. You now even worse past Fulani. Both of una be the same. Olórí burúkú ìkọ̀ọ̀kan náà ni Yibo and Fulani. So me na go in our own way, when we dey go our own way. Olórí burúkú títí ẹ náà, olòṣì ọba Elégùṣì. Ìwọ sọ pé Èkó ò sí lára Yorùbá. Dúró, ọba gidi ló ń pèrè ẹni, Saheed Elégùṣì. Wo tó bá dójú ẹ̀, irùkẹ̀rẹ̀ gan ò ní mọ bí tó jù sí. Ó dàbí pé olórí burúkú làwọn tó ní yàrá yá ẹ̀. Lẹ́ẹ̀kan tó yìí jọ bí gbogbo wa sí. Ẹ́ ọmọ ṣàbí gbòòrò Èkó tó yẹ pé mi gallant, mi dúró rẹ ni. Lónílẹ̀ gbálẹ̀ gan níbi tí mo tọmọ mi dúró rẹ ni. Saheed Elégùṣì, jẹ́ kó rí ẹ pé o kò ń ṣe èyí tó fẹ́ rú gbàbùkún tí Bọ́lá Tinubu gbé ẹ sórí àga o, àbáyé yàláyà ẹ fẹ́ bàjẹ́. Ibo ló ti jọba? Ó ní ṣe oríire. Ṣé tàbá wá kó Yorùbá nation, irú ọba tiẹ̀ máa exist ni? Wọ́n tiẹ̀ ń sọ̀rọ̀ ọba, ìwọ Saheed Elégùṣì náà sọ̀rọ̀. Ní ìgbà tó yẹ pé ó fẹ́ mórí ibú sọ́sẹ́ nù, Saheed ó ní ṣoríire. Ìwọ ọba baálẹ̀, àwọn tọ́ba máa ń ránṣẹ́, èyí tó yẹ pé aṣojú ọba nìyí. Ẹ fẹ́ kúrò ní corruption yín yẹn. So Yibo warning. That's why I want this useless twins brother wey dey call themselves Peter and Okoye or Peter and Paul. Olórí burúkú yìí tó péré ní sister wa lọ́lá, tó lọ fẹ́ ìkànnú àwọn ìbejì ọ̀ràn yẹn náà, tó allow wọn kọ́ máa fòun takait on social media, no respect, no regard. I'm not surprised you don't have a culture, Yibo people. So nothing surprise me. Nígbà tí máa ń lọ school náà, tí máa ń tẹ̀lé wọn lọ sílé, tó yẹn máa ń ṣe bí olórí burúkú nìyẹn. Bàbá wọn máa máa bẹ̀ mí báyìí ni, "Ṣọlá, please help me be talking to your friend," because púpọ̀ nu wọn ní school mi, ní kíláàsì mi, ọmọ Yíbò ní gbogbo àwọn ọ̀rẹ́ mi lẹ́kọ̀ọ́ ń bẹ̀. Tá ìjọ lọ sí Methodist Boys High School, tá ìjọ lọ sí Holy Cross, tá ìjọ lọ sí Dolphin, gbogbo wọn Yíbò ni. Tí n bá tẹ̀lé wọn lọ́lé báyìí, tí n bá dọ̀bálẹ̀ kí bàbá wọn báyìí, pánú ló máa ṣe sí bàbá ẹ̀, ó juwọ́ sí bàbá ẹ̀ nìyẹn o. Imagine, bàbá ẹ̀ máa pè mí sáyé ọ̀tọ̀ ní ó máa bẹ̀ mí, "Ṣọlá, please help me be talking to my son. See the way you greet me, see the way you talk to he behave." Láyé wọn pé bàbá wọn gan mọ̀ pé n máa ń bá wọn sọ DNA ni. Àwọn gan tún wọ̀sí ju Fúlàní lọ, all because akọ̀ ń wò yín, à ń gbè yín jà, nítorí pé the same thing tẹ́ ṣe fẹ́ separate làwa Yorùbá náà ṣe fẹ́ separate.
Wọn ò tiẹ̀ separate lọ́lọ́pàá.
Nǹkan tẹ́ ń jà fún gan, àwa la fún yín stay. Kò sẹ́ni tó gbúrò.
Nobody hear about your say you want to separate out of Nigeria. Nobody hear about it at all. God use we Yoruba to hear your voice. Nobody hear your voice at all. So if una wan disrespect anybody, no person, no be person wey dey feed una. No be person wey dey give una hope how to live. Say make una no give up. No be that kind of person. He don bite a finger wey was feeding you. It's very bad. And they already used to you these people. It's the DNA. It can never change inside your blood. You, these people can never change. We Yoruba know, say the accusation wey Fulani was making against you, these people, we know it's true. But we want to see the proof. But this new generation now, will not take shit from anybody. Any Igbo will not take any rubbish from you, these people. Make una go where una come from. Go to any Europe now. Immigrant go there, then sell a land for them, send a house for them. No be say tomorrow that immigrant come dey comfortable, be claiming that land, be claiming that city. Which kind of rubbish is that now? Ṣé wọ́n ṣépè fún yàrá yà yẹn ni? Ókè sí tá a bá ta lé fún yín, tá a gbélé rent fún yín, ibo lẹ fẹ́ máa sùn? Ẹ fẹ́ máa sùn lójú títì ni. Àwa accommodate yín nítorí pé ìwà burúkú tó wà lọ́wọ́ àwọn ìjọba tó wà ńbẹ̀ kò dáa. Àwa vote fọmọ Yíbò. Ìgbà wo ló dé? Kò ṣe pé Fúlàní náà wọ́n fẹ́ lò ó ni lọ́sẹ̀ lọ mú one die minute. Whether it's 6 months to the election, they go and bring useless Peter Obi wey be criminal. They go and bring him come for nowhere.
Criminal.
Anambra wey be governor for 8 years, no, he no show off, he no show anything there. He no do anything there for Anambra. Anambra wey be governor for 8 years, fọdún 8, kò ṣe kankan bẹ́ẹ̀. What are you proud for? They say everybody dey see una, una just dey make noise up and down. Yoruba never chop president of Nigeria before. Our Messiah wey be MKO Abiola, they kill am when he win election, June 12. All over the world see am now. They kill MKO Abiola when he win June 12. Messiah wa Yorùbá nìyẹn, wọ́n pa MKO Abiola ní June 12, wọ́n gbéjọba fún. So ibo wà ní Yorùbá ti ṣe president Nàìjíríà rí? Tẹ́ ń pariwo ẹ wọn like ẹ̀yin Yíbò, ẹ wọn fẹ́ jẹ́ kẹ́ ẹ rule Nàìjíríà. Ibo wà ní Yorùbá ti rule Nàìjíríà rí? Ẹni tó fẹ́ rule ẹ̀ tó jẹ́ Messiah wa Yorùbá, ó win election without any rival ni. Abiola win election in Nigeria without no any rival. They didn't give am the post. They say kill am journal. They wan say because they know wetin dem do is bad, they want to replace another person with Abiola. Wọ́n lọ gbé olórí burúkú ẹlẹ́wọ̀n wá. And Obasanjo wey dem take replace am say more for cool our tension. Say more no fight, may no destroy things again. And the Obasanjo wey dem go bring come is not a Yoruba, he's a Igbo too. Why you these people don't say that? Accusing Obasanjo say he's a Yoruba. He's not a Yoruba. Everybody knows say Obasanjo is a Igbo. He's just partly Yoruba, partly Igbo. So why you these people don't say the same thing? Say Igbo sef, half Igbo don chop president. And then what do you want Obasanjo to deliver? A person wey dem sentence into jail, wey dem go bring am come out inside jail, make come be a president. After dem know say they don do bad thing, they don kill the person wey have a mind of poor people in Nigeria, dem kill am, MKO Abiola. So dem believe say they can use Obasanjo, a criminal, to compensate us. No, we no be mumu. We know say Obasanjo is a criminal. He's a prisoner. So they cannot bring Obasanjo from prison to come and compensate us. That one cannot work. So if una dey claim say Obasanjo be Yoruba, make una dey claim say he be Igbo too. Because that one is a dead among the living. He's a criminal. He come out from prison to come and destroy Nigeria more. Because na the control wey dem give am, all the cabal, na he go do. Because a prisoner, what do you expect for a prisoner to do? He cannot do nothing. So don't be refer Obasanjo say he's a Yoruba. Obasanjo is not a Yoruba, he's a prisoner. They go bring am from prison to come and continue the evil thing they was doing, all the cabal in Nigeria. So many are using our brain. We Yoruba no stupid. And enough is enough. We cannot continue all this rubbish with you, these people, all this tribe in Nigeria anymore. Make una go. That's why we want our Yoruba nation, our Oduduwa to stand. And they don't let me deceive you. No matter Fulani want to manipulate any one of you Yibo, it cannot work. Our Yoruba nation will stand. And then olórí burúkú kan ta fẹ́ gba Yorùbá nation tẹ́ ní ẹbí ní ara Yorùbá ni ẹ wọ́n gbọ́dọ̀ tẹ̀lé, ṣé ẹ fẹ́ ṣòfò ni? Ilẹ̀ Yorùbá gan á ti pọ̀ jù. Ẹ tún fẹ́ kó àwọn ṣáà ń sọ èdè kan náà ni, à ń sọ èdè kan náà. Kẹ́ máa ní Yorùbá ẹbí ní ara ilẹ̀ Yorùbá ni. Ibo la ti tán? Ibo la ti ṣe la ti bára wa tán? Ọ̀rànmíyàn lọ tẹ̀dó síbẹ̀ ni. Wọ́n dẹ̀ fọmọ tọrẹ fọ́rànmíyàn. Ibo la ti tán? Ibo la ti jẹ́ mẹ̀lẹ́bí? Ẹ̀yin ọmọ Yorùbá kan tẹ́ ń ṣe bí wèrè ń tà ń bẹ̀ yẹn, ẹ ṣọ́ra yín o. Ẹ yé máa dọ́mọ pọ̀ má sí o. Ìwọ tí ìyẹ́ ẹ tó ti lọ bá ọmọbìnrin sùn, ìwọ ni kò máa rán. Tó bá ti jẹ́ half kìíní àbá, ò lè ní 100% stay nílẹ̀ Yorùbá. Kò lísìn kó máa gbọ́n sìn. So ìwọ ọmọ bìíní kan tó yẹ pé bàbá ẹ̀ bìíní, ìyẹ́ ẹ̀ Yorùbá ni, tó máa máa wá ẹ, ibo la fẹ́ fẹ̀yìn bìíní sí? Ẹ Kàlàbà náà wá, ibo la fẹ́ fà àwọn Kàlàbà sí? Ẹ ti ya wèrè bóyá ẹ lẹ.
A tiẹ̀ gbọ́ pé ìgbà kan tí ìyàwó Akérédolú fẹ́ gbépò ṣe senator àbí House of Assembly ní ìlú ẹ̀, because she's an Igbo woman, they told her that no, she cannot, that she has went to go and marry Yoruba, that she cannot come back home to be a senator láíláí because she's no, pé kò possible torí pé ó ti lọ fẹ́ Yorùbá. That is their own daughter, their blood o. Just because she went to go and marry Yoruba, they did not allow her to contest or to campaign to become senator there because she went to marry Yoruba. Imagine o.
Bí bóyá orí bí yín mọ́ wa, ẹ̀yin olórí burúkú dédé yìí, nígbà tá ìjọ wà nílùú Nàìjíríà gan pàápàá gan, ẹ̀ ń fi bí sólóore ni. Àwa tún fẹ́ separate, ẹ tún fẹ́ dìrọ̀ mọ́ wa, ẹ fẹ́ tẹ̀lé wa. Ibo lẹ́ ń tẹ̀lé wa lọ? So ẹ̀yin olórí burúkú tẹ́lẹ̀ ń ka ìkàkùkà, àfẹ́yàn kankan kó wá jọ ìwà mọ́. Ìbálẹ̀ Yorùbá tó wà ń sìn, ó ti wà òkè fún wa. Àfẹ́ àdí any evil tribe mọ́ra wa. Ó lé Yorùbá ni, àfẹ́ ẹlòmíì mọ́.
Àwa gan àti àǹdó ara wa débi pa fẹ́ máa tán lọ́wọ́ ẹbí.
So Gbogbo wàhálà tẹ dálẹ̀ nílùú Èkó, tẹ lọ gba àwọn olórí burúkú yìí láàyè kan máa wọlé anyhow. Bọ́lá Tinubu, wàhálà tó dálẹ̀ rè ìtọ́ ìlàyé la fẹ́ gba Yorùbá nation. Ó rán rí tipátipá bó fẹ́ jẹ president. Gbogbo campaign náà, ò ever sọ̀rọ̀ ń pa iná rí pé electricity ó máa stand, ó ever mention ẹ̀ nínú gbogbo campaign. Sórí pé oníbàárà ẹ̀ ọbọ̀ lè bọ̀, ó fi wùrùwúrù ó fi débẹ̀. So àwọn tribe tó wá ń pariwo yìí pé wọ́n rob àwọn, ẹ̀ ní ṣe oríire ládùúró oore tí yóò bá ṣe fún yín. Ìfúnkan kí Bọ́lá Tinubu pààyàn ní broad daylight lójú yín, ó ní right àti ní kẹlẹ́ mú ìbò bàbá yín àti ìyá yín wá fóun. Ládùúró oore tí yóò bá ṣe ń gbèsè ayé yín, tí yóò bá sí pé aláyèmóore lẹ́yìn olórí burúkú yìí, tí ó bá sí ọmọ àlè tó jẹ́ Bọ́lá Tinubu náà tí ò fún wa lọ́rọ̀ sọ.
Ẹ̀yin máa lẹ́nu ọ̀rọ̀ ni ẹ̀yin tó yẹ ká fìbò fọ́ yín lójú dànù. Nígbà tó ń febi pa àwọn èèyàn tí wọ́n tó ń gbóúnjẹ fárata. Ẹ̀yin imagine irú embarrassment yìí.
Yorùbá náà, ẹ má talẹ̀ fún Yíbò mọ́.
Ẹ lẹ́bi. And MC, ṣọ́ ara ẹ. MC Kúnlé Pólì, ẹ ṣọ́ ara yín pẹ̀lú àwọn àlejò tẹ́ ń gbà wọ̀lú Èkó tó ń gbẹ̀nà ìbùrú wọlé. Ẹ ṣọ́ ara yín. Àtẹ̀yìn náà, bóyá lẹ́gbàá ni o, nìbàdàn ni o, níjẹ̀bú ni o, ẹ ṣọ́ ara yín. Ẹ̀yin gbogbo ẹ̀yin kàlájà wèrè ń bẹ̀ yẹn. Kálejò àwọn ọmọbìnrin á wọlé anyhow, àwọn ọmọ Yíbò wọn á máa wọlé anyhow. Ẹ ní question wọn, ẹ ní bẹ̀rẹ̀ pé bọ́lá ti ń bọ̀ bíkọ́ táyé bá ti gbà wọ́n tọ́, táyé máa ń ṣe nìyẹn. Ìwà gangan wọn, ìwà wọn yìí kò ń ṣe pàṣẹ ẹ̀ wù ú sìn.
Wọ́n ní Lagos is not working, Lagos is not working. Wọn ò jókòó sílùú wọn tó ń working.
Nísì mi wá mi really fún àwọn Fúlàní pé wọ́n right lórí gbogbo think wọn lórí Yíbò. Even gan, for now, máa fún Fúlàní ní 40%. Yíbò, ẹ máa gba 60 because ẹ wicked. All these things you these people were doing, Yibo people, is not new to me. But Yoruba people, there be somebody say, if you don't push them to the wall, if you then turn back to you, ẹ ti jẹ́ tán nìyẹn. So una don chop and finish, make una just walk away jẹ́jẹ́. Tẹ́ ẹ bá lọ jẹ́jẹ́, òun ló máa di wàhálà, òun láyé ìyáláyà yín máa fi bàjẹ́. Ẹ lè dúró wo, à ń sọ fún yín jẹ́jẹ́ ń sìn, kẹ́ rárá máa kórí burúkú yín, kẹ́ máa lọ jẹ́jẹ́. Ṣẹ̀wárẹ̀ ẹ̀yin ọmọbìnrin ní ọ̀rọ̀ tí yín kò gbọ́dọ̀ jọyàn lójú. Ẹ̀yin ò exist, ẹ̀ sínú ayé rárá. Benin tribe. If you no be our generation wey dem be carried away, dem wey dem be stupid people. Bàbá bàbá wa tó jẹ́ Ọ̀rànmíyàn gan ní ká má ní nǹkan kan ṣe pẹ̀lú ilẹ̀ tó ń jẹ́ Benin. But we insist. Our stupidity, our ignorance still continue worry us. Ignorance wa kò já gbádùn. Òun nìyẹn, bọ́dá Kazeem kan ni Mercy Aigbe ti sọ̀dọ̀ lórí burúkú yìí. Ẹ wo lórí burúkú tó ń pè ní Ìyábọ̀ Òjó yẹn, tó ṣe ń bá wa jẹ, tó ń bá wa mu, tó tẹ́mi sí ń fún lówó gbogbo ìgbà. Ẹ wo lórí burúkú, ó ní ìgbà tí àwọn ọmọ Yorùbá ní ìdí ẹ̀, olórí burúkú lọ vote fọmọ Yíbò. Ṣọ́tọ̀ yín sìn MC àti Ẹ̀kúnlẹ̀ Poli, ẹ̀yin wèrè tẹ́ gbà wọ́n láyè. Tó bá máa rápálá wá náà, wọ́n sáré rápálá wọ industry Yorùbá, wọ́n máa láwọn ń ṣe movie, wọn ò dé ń ṣọmọ Yorùbá. Ṣe rí problem tẹ kó wa sínsìn? Ṣe rí Ìyábọ̀ Òjó yẹn, ewu oye tó yẹ wọ́n ní MC ń fún 3 million, 5 million, tí ó ṣòwò kékeré, for crying out loud.
Àbẹ́ẹ̀rí nǹkan báyìí.
Kó wá dìgbà election, kó wá gbé ìbò, kó má lọ dì fún ọmọ Yíbò, kó má lè dìbò fún Yorùbá. Níyì tẹ́mi ò tiẹ̀ support kankan nu gbogbo yín. Yorùbá nation ló kàn sáyẹn mi. Èmi kàn sọ fún yín, ibi tẹ́ jó lórí burúkú dé, tẹ́ ń gba àwọn lórí burúkú láyè kọ́ máa wọlé sí wa lára anyhow. Nkechi Blessing yẹn, ìgbà tí yẹn náà nídìí nǹkan báyìí, ọ̀dọ̀ Yorùbá ló sá wá. Ṣé kò mọ̀ ọ̀dọ̀ àwọn Yíbò èèyàn ẹ̀ tó máa sá lọ bá ní?
Ó yà mí lẹ́nu o, ọ̀rọ̀ ní Mr. Ṣọlá tó sọ yìí o.
Ewu tí Nkechi Blessing yẹn tó yẹ sá wọlé wá sáàrin wa, ó take advantage ẹ̀yin MC olórí burúkú yẹn, àwọn Kúnlé Pólì. A máa ju fùrọ̀ fùrọ̀ tó ti dagun, fùrọ̀ tó ti ní galloping, a máa jù yẹn kiri. Ẹ̀nà lówó ẹ̀ take care nísìnyí báyìí sìn nígbà tẹ nídìí wọn sìn, ṣe rí wọn. Gbogbo àwọn ọmọ Yíbò tó wà ní industry wa, èwo lẹ rí?
One good turn deserves another.
Ẹ́ wọ́n ní tó bá délẹ̀ tán, ìwọ àti mẹ̀lẹ́bí ẹ̀ ni. Ṣó ti já yín lójú sìn nígbà tẹ tara lé yín lọ́pọ̀? Báwo lẹ ṣe fẹ́ ríra lọ́wọ́n? Kò possible now. Ìyábọ̀ Òjó ní owó iyebíye, olórí burúkú, kò tún lójú tì, ó tún ṣe fídíò òun bragado tó jègún mọ́ yọ báyìí. Olórí burúkú, àwọn ọmọ òṣì kí kò lè jẹ mí lójú náà. Ọmọbìnrin Ìyábọ̀ Òjó, ó ti ná, ó normal, ó normal kó wà grateful. Àwọn ọmọbìnrin, wọn ò mọ nǹkan tó ń jẹ́ thank you, wọn ò mọ nǹkan tó ń jẹ́ pé Help person, wọn ò mọ nǹkan tó ń jẹ́ help. So kò ìyẹn kò surprise mi. But àwọn ọmọ Yíbò náà, kò sí nǹkan kan tó surprise mi. Both the same ni wọ́n. Yíbò àti Benin, kò sí nǹkan kan tó yàtọ̀. But ẹ̀yin olórí burúkú tẹ gbà wọ́n láàyè, ẹ̀yin náà lẹ kó wá tàbí ọmọjọ́ mẹ́jọ. Látijọ́ yìí tó ti ń pariwo fún yín, ẹ̀ lísìn náà. Ṣe ti rójú ayé ń sìn? MC Kúnlé Pọ́lì, ṣe ti rójú ayé àbẹ́ ẹ̀rí ń sìn? Àwọn ọmọ Yíbò tẹ máa ń sáré lọ sí party wọn, tẹ máa lọ ń yẹ wọn sí, tẹ máa lọ ṣe ògbẹ, èwo lẹ rí inú wọn ń sìn? Wọn nà pápá bora ni. Sójú yìí ti já ń sìn? Sójú yìí ti já? Látọdún gbọ́ràn tàti protect our people, tá à accommodate wọn, àwọn wọn no, nothing for return, nothing for return. Tó bá máa pay wa back báyìí, pẹ̀lú evil ni, pẹ̀lú bad thing ló máa fi pay wa back. So ojú yìí ti já sí. But whatever tí ò bá jẹ́, a máa kọ́kọ́ ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà, a máa wá fàbọ̀ wá bí ẹ̀yìn tẹ́jọ́ mọ́ ni. Wo Yíbò, tó bá ń tàn yín, ẹ má tanra yín, ẹ ní dúró, ẹ tún ní dé Anambra pé wo ẹ ní dé Anambra pé àbó níṣàtẹ̀ ti wá nígbà táyé ìyálàyà yín ò fẹ́ bàjẹ́. Ṣọ́ǹtàn yìí ní Ìbàdàn lásán ẹ̀ tí ì lè gbà lọ́wọ́ wa. Ilẹ̀ Yorùbá wo lẹ fẹ́ gbà? Ká má ti wá sọ odindi Èkó nígbà tó ẹ pẹ́ fẹ́ mórí ibú sọ ẹnu. Are you mad or something? You dey whine me? Ah, ládùúgbò mi tí ń tí yò ẹ̀yin ọmọ Yíbò lẹ́ máa ń whine mi ládùúgbò mi. Wo, ní sọ fún yín, mi tún tún sọ fún yín, dókítà tó máa ṣe operation fún yín, Ọlọ́run ọba ò tí ì dá ní ìṣọ́ tá máa fi bà yín jẹ́, tá máa yẹ máa ṣe yín yamayama, a máa bà yín jẹ́ gidi ni nígbà tẹ́ ẹ fẹ́ sórí burúkú ẹ, nígbà tẹ́ ẹ fẹ́ sórí burúkú, ẹ ti lẹ́ ń béèrè fún Biafra yín, ẹ ra dúró lórí Biafra yín, káwa náà gba Yorùbá nation wa, everybody máa lọ́ lu ẹ̀. Ẹ má cross line. Don't go misbehave o. We dey tell una now o, Yibo. We dey tell una now. Make una no cross the line. Make una no pass una boundary. Una go die. Ma just tell una in a simple word. Una go die. Don't let me deceive you. If you will start am, ẹ má ṣẹṣẹ, una go wound. That's the truth of the fact o. We no dey make mouth o. We Yoruba, we no dey do gra gra. We no dey make mouth. If we will tell you, we go do am. So don't pass your boundary. Don't misbehave o. You better keep your mouth shut there. Because if a person teacher dey talk, a student don make pake. We Yoruba, we be na teacher o. So if you don't want to learn, na una palava be that. We no relate. Make una just go back to una territory there. Make una no come to our territory, our land o. Ẹ máa ṣeṣe o. Wo ìyá yín ò ní dúró wo tán o. Even gan Sátidé tó fẹ́ ṣe ìbò olórí burúkú wọn tí ò sí nǹkan tó kún ẹ̀mí. Tí Yorùbá nation ṣe máa wáyé, òun ló bọ́dẹ̀ ẹ̀mí. Sátọ̀dé gan, ẹ máa ṣèṣe. Tẹ bá mọ̀ wọn ara yín, kí tètè yá gba ọ̀nà ibi tẹ́ ti wá, ọ̀nà Anambra àbó níṣà tẹ́ ti wá, ẹgbà bẹ̀ lọ. Ìwọ ọmọbìnrin tó bá mú ìyá ẹ̀ gan, wọ́n á bà ìyá ẹ̀ jẹ́. Tètè gba igodo mi gòdò ilẹ̀ Benin tó ti wá lọ. Tó gbẹ̀yìn mẹ́sì àyè gbé àwọn Ìyábọ̀ Òjó, ẹ tètè kórí burúkú yìí kẹ́ máa gbàgbé tẹ́ ti wá lọ. Bìkọ́ ẹ̀ ń sọmọ Yorùbá, ẹ ṣé Yorùbá àmọ́ ni àmọ́ ìjọ ẹ gbogbo kurubé kurubé yìí pé ẹ kí Yorùbá nation máa wáyé, ó máa wáyé. Ẹ má wulẹ̀ jẹ́ ntàn yín, Yorùbá nation ó máa wáyé. Kò sígbà tí máa kú yín ò ní kú. Tí ẹ tètè kọrí lé yín, ẹ tètè kọrí lé yín sìn before kó tó di pé ó late o, kó má jẹ́ òkú yín lọ́ máa wá gbé, ó máa ti late. So ìsíta rárá ń sọ fún yín ní gentle way, ẹ rárá máa lọ, ẹ rárá máa lọ, kẹfì wálẹ̀ kó ní kálukú máa ṣèjọba ẹ̀. Tá Ṣe build Èkó, ẹ̀yin náà ẹ lọ build Anambra bẹ́ẹ̀. Ìgòdò mi ìgòdò, ìlú yín, ìlú sìmẹ́ǹtì. Ẹ̀yin ọmọbìnrin, ẹ lọ build Benin náà, kó rí tèkó ṣe rí, kó rí tìbàdàn ṣe rí, kó rí tẹ̀gbà ṣe rí. Ṣe rí pé ọ̀rọ̀ yìí ò le, ọ̀rọ̀ yìí ò le, kò fàjà bọ̀. Ẹ wá ń tọ́ wa ń bi ta jókòó sí jẹ́jẹ́ wa o. Gbogbo ayé ló ń rí sí yín o. Tẹ́yìn tribe yìí, Calabar River, gbogbo yín tẹ wá ń tọ́ wa o. Látàgbàtà bọ yín yóò tán o. Hey, arara ń sọ fún yín wẹ́rọ jẹ́ ìsìn yín o. Kẹ́ kórí burúkú, kẹ́ máa lọ o. Ẹ lísìn o, ẹ máa ṣẹṣẹ́ o. Ẹ̀hẹ́n, àní bóun yìí kẹ́ gbọ́, àwọn ò fẹ́ jẹ́ ẹ gbọ́ náà. So before kó tó di pé a máa ṣe kinní yẹn fún yín, la ṣe ń sọ fún yín sí pé kẹ́ máa lọ. Bọ̀tẹ́ ẹ̀ bá wa fẹ́ lọ, ohun tójú èèyàn rí á rí. Kò tí ì yẹ yín sìn. Ohun tójú èèyàn rí á rí nílé onílé. Ohun tó wà lọ́lé onílé, wàá ṣàlàyé fẹ́ni tó nílé. Ṣe ní pé criminal nìyín, eh? Bunch of criminal people nìyín. Ẹ̀yin imagine, ní broad daylight, kọ́mọbìnrin kúdẹ̀ ní kókó jọ mí lójú kan náà, ìyá àjẹ wọn ní Benin nìyẹn ń bọ̀ ta ló wá ń sọ̀rọ̀. Ẹ̀ kọ́ lọ béèrè lọ́wọ́ ọba Èkó, àbólórí burúkú lọ́bọ̀ Èkó. Ṣáàkì Olú ló máa sọ ọ̀rọ̀ Èkó fáwa? Akíolú tó ipa láyé bàjẹ́ ni ìyẹn, tó ń lo kádàrá àwọn ọmọ àdúgbò nísàlẹ̀ Èkó wa, tó wọ́n kúnnú pósí ẹ̀. Olórí burúkú, àwọn ọba olè ẹ́, àwọn ọba oní spiritual money, àwọn yẹn ló máa sọ̀rọ̀. Olóòṣì, àwọn gbogbo yóò ti ń sọ̀rọ̀, dead among the living. Kí Benin person máa sọ̀rọ̀. Ah, n máa regret ẹ̀yin tẹ́ lọ fẹ́ Benin o. Ẹ tí mọ̀ pé ẹ ti ṣàgbákò wo, tẹ bá mọ̀ àgbákò tẹ ṣe ni pé ẹ rí ọmọbìnrin, ẹ da dùbúlẹ̀ tó kó bọ́ǹdì. Ẹ tí mọ̀ àgbákò ńlá lẹ ṣe. Ẹ tí mọ̀ bọ̀ later on, ẹ máa mọ̀ nǹkan tẹ ṣe, tẹ lọ kọrun ara yín bọ̀, ń tẹ lọ torí yín bọ̀, ẹ mọ̀. Iye ọba olórí burúkú tó ń pè lọ́ba Adéyẹyè yẹn náà, ọba Ilé-Ifẹ̀ yẹn náà, ó lọ dẹkun, ó kọ́kọ́ gorí ìtẹ́, ọmọbìnrin ló lọ mú wá yẹn, lòun jẹ́ wúrà. Nítorí pé ó ti ń jẹ́ wúrà sí, àwọn ọmọ Yorùbá mi máa larí mọ́, wọ́n á rò bọ́ ọmọ Yorùbá ni, whereas kò ń ṣọmọ Yorùbá. Ẹ̀ ń kọ́rọ̀ àwọn baba ńlá wa dànù nígbà tí pé wọ́n fẹ̀lú gbàbùkún ló fi dórí ìtẹ́. So kò lè respect culture, kò lè respect history. Ṣé rí gbogbo nǹkan tá à ń dojú kọ ń sìn? Tàbá sọ pé àwọn tó wà nípò lórí, àwọn ló ń kó wa sí yọ́yọ́ yìí. Ẹ̀yìn máa jìn kí Yorùbá máa sọ̀rọ̀, kí Benin máa dún pẹ́kẹ́, kí Yorùbá máa sọ̀rọ̀, kí Kàlàbà máa dún pẹ́kẹ́, kí Yorùbá máa sọ̀rọ̀, kí àwọn Cross River náà máa dún pẹ́kẹ́, kọ́ máa láwọn sọ́pá, kọ́ máa sọ́pá àwọn ò sí ń bẹ̀. Ṣé ẹgbẹ́ ni wà ní? We be the same mate, we dey the same category. Eh? Shoe get size now. You this tribe, look here. Me I no dey compare Yoruba people with una at all. Shoe get size. Shoe get size. We no be the same mate. No be say I dey exaggerate o. I dey tell una the truth. That's the truth of the fact. We no dey the same category. Me I no dey think say because we dey the same dirty country wey dem dey call Nigeria, say we dey the same mate. We no dey the same mate. Yíbo náà, ẹ̀yin náà ẹ wá ẹ̀yin.
Àwọn tó bá ń gbọ́rọ̀ yìí sìn yìí, they will be saying he's being tribalistic, he's being tribalism, he's being this and that. Yoruba don't talk like this on a very good day, but the moment Igbo people are saying that Lagos is a no man's land, that it is their own, that they want to collect it, that is what is getting all Yoruba angry. How, like, how dare you? Can the Yoruba go to Anambra and be claiming Anambra abi Enugu is a no man's land? We no dey pass our boundary in other region. We don't claim what does not belong to us.
Ọ̀rọ̀ wọ́n rob bò, wọ́n rig ìbò, àbólórí burúkú nìyẹn. Ah! Ṣé Bọ́lá Tinubu àti Peter Obi ṣáwànú the same level ni? They dey the same category.
Ìgbìmọ̀ òjìnà sórí.
If you no be that one wey no behave very well, tí Bọ́lá Tinubu bá ṣe tó ṣe bí ọmọ ọkọ ni, kí ló fẹ́ fà? Kò yẹ kó campaign rárá. Ká tó fi ìbò fọ́ irú Peter Obi yẹn ní mu, ìyẹn ọmọ olè Peter Obi tó yẹ pé criminal ni.
Ah.
Ẹ wá ń pariwo Peter Obi, ẹ̀yin olórí burúkú ungrateful yìí. Ìwà yìí gan kò yẹ kó jọ àwọn ọmọ Yorùbá lójú. Ẹ̀yin olórí burúkú, ẹni tó ń jà fún freedom yín, tó ń jà fún Biafra, tó jẹ́ leader yín, tó jẹ́ Nnamdi Kanu, tẹ́tẹ́ takò nìyẹn náà. Tẹ́ iṣẹ́ tiẹ̀ títí tó fi mú nìyẹn.
Ẹ ṣọ́ ń takò ni.
Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá rí abomination tuntun rí lẹ́nu ijọ́ mẹ́ta yìí, àní current leader wọ́n ń sìn nígbà tí Nnamdi Kanu ò sí ilé, tó ń jẹ́ Samuel Ekpa, tíyẹn wà ní Finland, àní tó ṣe ń takò lọ́tún ló sì nìyẹn, tó ń kọ lẹ́tà sí gọ́ọ̀mẹ̀ntì Finland pé kọ́ bá wọn mú ẹ, kọ́ arrest ẹ̀, is a kinní kan, is a terror. Majority àwọn tó tún takò, both home and Europe lọ́wọ́ o, tó ń takò máa Samuel Ekpa yìí pé tó ṣe gbé Nnamdi Kanu, wọn leader àwọn tó jẹ́ Nnamdi Kanu tó yẹ lock ẹ̀ up, wọn wà concern. Èyí tó tún fẹ́ gbà wọ́n lẹ̀, tó tún act lọ́wọ́, tó jẹ́ Samuel Ekpa, wọ́n tún go against yẹn. Kí balẹ̀ mọ́ bí táwọn people ìtọ́ jẹ́ bàbá ungrateful tribe dé. Ah, wọ́n wá write Finland government. Finland government jọ wọ́n kàn invite man Samuel Ekpa yẹn pé ok, káwọn question ẹ̀. Just invitation. All these people think Finland government arrest Samuel Ekpa, they will celebrate everywhere on social media. No be small celebration. Wọ́n bẹ̀rẹ̀ sí celebrate tí wọ́n ṣe invite bọ̀bọ̀ Samuel Ekpa yẹn, wọ́n rò bí wọ́n ti arrest ẹ̀ ni. Ibi táwọn ọmọ Yíbò yìí tó jẹ́ olórí burúkú dé, tó ṣe bẹ̀rẹ̀ sí invite ẹ̀ nìyẹn pé ẹ is a criminal, pé ẹ kọ́ mu dáadáa, nǹkan kan báyẹn. As he then continue protesting, lọ́ba invite yẹn lọ́rọ̀ kan ṣá, wọ́n wá rò bí wọ́n ti arrest ẹ̀ ni, wọ́n bẹ̀rẹ̀ sí celebrate on social media. Mi ti ríru celebration yẹn rí nílùú Nàìjíríà yẹn, ìgbà tí ìlú yẹn tó gba Olympic gold medal ní Olympic ni òun. Mi ti ríru celebration yẹn rí. Àwọn ọmọ Yíbò máa ń celebrate gidi mà ní. Mi tún rí abomination kan, àní àwọn group women, wọ́n gather ara wọn jọ, bóyá Anambra ni, bóyá Enugu ni o, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí kọ́sì, wọ́n bẹ̀rẹ̀ sí rọ̀jò èpèlé máa Samuel Ekpa yẹn.
Ah.
Wọ́n bẹ̀rẹ̀ sí rọ̀jò èpèlé lórí, tó ń celebrate gidi, tọrọ bí wọ́n ti arrest máa Samuel Ekpa yẹn, àwọn ọmọ Yíbò yìí. Ah, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ ń tàn yín. Tẹ́ bá rọ ọmọ Yíbò tẹ́ ẹ̀ sàṣòbí á dá yín. Ọmọ Yíbò dájú, kí ló dé? Mi ì lè sọ pé gbogbo wọn, bọ̀ majority Yíbò, wọ́n ti wicked jù. Mi mọ nǹkan tó ń rí the wickedness. Gbogbo nǹkan lọ ní, kò sí kind of character tó ń bá lọ́wọ́ tí ò dá lọ́wọ́ human being, ó wà lọ́wọ́ wọn. Proudness, look down somebody, gbogbo ẹ̀ lọ ní. Wọ́n greedy, gbogbo nǹkan lọ ní. Wọn wà humble in any way, wọ́n proud. Ìgbà tí tún máa rí pàpàǹbarì nǹkan ẹ̀ tún bí mi pé kí ni mo rí. Lọ́ọ̀yà Nnamdi Kanu tó ń defend ẹ̀ ní court, tó ń fight fún, tó jẹ́ lead counsel wọn, ó dẹ̀ gbé Samuel Ekpa yẹn, ó sue ẹ̀ sí court.
Ah ah.
Ó sue Samuel Ekpa yẹn sí court. Mi ìrírú ẹ̀rí lẹ́ni tó ń defend àwọn Biafra pé kó lè gba freedom wọn, tó ń fight fún Samuel Ekpa, sorry, tó ń fight fún Nnamdi Kanu kó lè ní freedom ní ọwọ́ Nigerian cabal. Ó dẹ̀ ní àyà, ó dẹ̀ lọ sue current leader wọn tó jẹ́ Samuel Ekpa, ó dẹ̀ gbé lọ court.
Ew.
Wọ́n ń pe máa yẹn ní Ejiofor, is a Nnamdi Kanu lawyer, Ifeanyi Ejiofor. Ó dẹ̀ ní gut another city, ó dẹ̀ lọ sue Samuel Ekpa, ó gbé lọ sí court. Imagine, I never see that kind of abomination in my life.
Even me too.
Ó gbé Samuel Ekpa yẹn lọ sí court, whereas òun dẹ̀ ló ń defend Nnamdi Kanu To get his freedom out of Nigeria DNA. Can you imagine? Ṣe rí pé lórí burúkú làwọn people yìí? Ṣáwọn táwa ń bá gbélé nìyẹn?
Ó kà sí ara gidi.
Tó bá wá ṣe nǹkan kan fún wa, ẹ má jẹ́ kó dàbí pé ó fẹ́ máa jẹ́ bí surprise lọ títí. Irú èèyàn tó jẹ́ nìyẹn. Irú èèyàn tó jẹ́ nìyẹn. Ó kàn jẹ́ pé àwa kàn jẹ́ èèyàn kan tó jẹ́ pé I like ká máa see in believing ni. So ká dúpẹ́ fọlọ́run, ẹ̀yin ọmọ Yorùbá, pé kò tíì kò tíì bàjẹ́ kọjá ibi tó yẹ lọ.
Kọjá bó ṣe wà.
Kọ́kọ́ mọ̀ wọn ara wọn kọ́ rárá kórí burúkú kọ́ padà lọ síbi tó ti wà ní. Àyè jẹ́ bẹ́ẹ̀, wòtòwòtò ńlá ló máa gbà, wòtòwòtò ńlá ló máa gbà. So ìwọ tó ní o ṣe nǹkan kan pẹ̀lú Yorùbá, DNA test máa judge after gbà tí ìlú yẹn bá separate. So everybody should go his way, as simple as that. A fẹ́ gbọ́ continue mọ́ o, because kíní yẹn máa dá wàhálà lẹ̀, because kíní yóò ti ń pọ̀ jù. So kò jẹ́ kí ó máa continue báyìí. Enough is enough, enough is enough. Ara ń sọ fún yín sìn tá a ṣe ń béèrè fún Yorùbá nation yẹn, ẹ gba Biafra yín, kí everybody máa lọ́lọ́ ẹ̀, kí Benin kọ́ gba Benin, káwọn náà máa lọ́lọ́ wọn, as simple as that. Tẹ́ ẹ bá fẹ́ ṣorí burúkú, tẹ́ ẹ bá fẹ́ ṣorí burúkú, ẹ continue, ayé yín máa bàjẹ́ ni. Ẹ rí, at the end of the day, ẹ̀yin ẹ máa lose ni, because ẹ bá bí pé ẹni tó nílé, ẹ fẹ́ wá dominate ẹni tó nílé, ṣe rí pé ẹ kọjá boundary, ayé yín máa bàjẹ́ ni, because ẹ̀ tí ẹ̀ tún lẹ́nu ń bẹ̀, àwa náà là ń fún yín stay, àwa là ń fún yín lọ́rọ̀ sọ, because kò sẹ́ni tó mọ̀ bóyá ẹ exist. So you supposed to be thank our people, thank Yoruba people always. Ọlọ́run kékeré yín ni àwọn Yorùbá jẹ́. So ẹ máa dúpẹ́ pé ẹ nírú Yorùbá, pé wọ́n tiẹ̀ bá yín gbé. Èmi ò mọ̀ táyé fẹ́ cope tí Yorùbá bá separate out of Nigeria. Ìtò ẹ̀yin Yíbò, ẹ máa lọ gbàdúrà irú Nnamdi Kanu tí àwọn Nigerian government bá lọ pa, tó mú Samuel Ekpa náà tó pa. Èmi ò mọ̀ bí tẹ́ ti fẹ́ rí messiah mi, because tó bá tiẹ̀ ní máa ríru èèyàn bíi Nnamdi Kanu kó jáde wá láti Yíbò, máa dìyàn, because ẹ̀yin people yẹn ti wà difficult jù. Ẹ̀yin ọmọ Yíbò, mi mọ̀rú ẹ̀dá tọ́lọ́run dá yín, ẹ wà difficult. So ẹ máa gbàwẹ̀, because greediness yín àti olè yín, òun ló máa pa yín. Tẹ́ ẹ̀ protect Nnamdi Kanu tó jẹ́ leader yín tó mú àti Samuel Ekpa, tó bá tẹ́ bá jẹ́ kí Nigerian cabal Fúlàní pa mọ́ yín lọ́wọ́, ẹ̀yin nìyẹn. Tẹ́ fẹ́ cope tẹ́ bá separate out of Nigeria, mi fẹ́ wò sẹ́yìn tẹ́ tiẹ̀ dájú tẹ́ pé ọ̀dájú ọmọ kiri yóò ní ẹ̀yin olórí burúkú tẹ́ ní tìjú yìí. So ẹ má jẹ, ẹ má la lálàá o, bẹ́ẹ̀ fẹ́ gba ilẹ̀ Yorùbá o, ẹ má dream ẹ o, ayé yín máa bàjẹ́ ni o. Ẹ̀hẹ́n, so kẹrò orí yín kò ń ṣe bí tẹ́lẹ̀ lẹ́ fẹ́ gbà. So ẹ má kọjá boundary yín o, ṣe ti gbọ́?